Ọ̀ọ́dẹ́ báńkì ọ̀ọ́mọ àkáǹtì mi ọ̀mọ yìí mo ní. Kọ́lá Olóòtú kan lówó ni kò lóko jù ń lọ. Àwọn kan ń sẹnu wáyàwáyà, àwọn blogger náà wọ́n lanú lẹ̀, wọ́n ń gbọ́ra dáadáa. Lẹ́nìí, láì fi gbéraga kún, kò sẹ́ni tó jù mí lọ nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ Nàìjíríà yìí. Kò sí onífújì tí mi ò súnmọ́, kò sì sí eléré náà ní Nàìjíríà tọ́lọ́hún ò pé ká súnmọ́ra. Ọjọ́ bí tí bàbá Òbí ṣe wọ́n tó ṣe tí wọ́n ṣe, èmi ni mo á ń kọ́ prógráàmù náà tí mo dẹ̀ ṣe interview fún. Interview tó dáa tí mo ṣe ọ̀kan ni. Orin Òbí tí mo fẹ́ràn jù, mo sọ fún ọ ńjọ́ yẹn, kódà orin yẹn ń gbà mo wà lọ́mọdé, tí n bá gbọ́ ọmọ ọmọ sunkún. Bàbá Òbí tún orin yẹn kọ́ ńjọ́ náà. Mo súnmọ́ King Sunny Adé dáadáa nígbà tí mò ń ṣe 35 years anniversary. Bàbá King Sunny Adé, bàbá Kollington Àyìnlá pẹ̀lú Yínká Ayéfẹ́lẹ́, àwọn ni wọ́n jọ kọrin fún mi. Mo súnmọ́ Òbésèré dáadáa. Ìsúnmọ́ náà pọ̀ débi pé níjọ́ tó Òbésèré ń joyè ló kó gbogbo pákéjì ẹ̀ lé lọ́wọ́. Òun gan wọ họ́ọ̀lù, ó dúpẹ́ lọ́dọ̀ Òbésèré lọ́kọ́kọ́ fún mi lódidi owó rí nínú àwọn onífújì pé ẹ gbà 1 million ní ẹ máa hà lórí ètò. Gbogbo àǹkárá tó tà ní patí yẹn, Òbésèré sọ fún mi pé kí n gbàgbé gbogbo owó ẹ̀, kì í ṣowó kékeré o. Mo súnmọ́ Pàṣúmà púpọ̀. Ó ti gbé wá sí Ìbàdàn ní cultural center rí. Ó ti wá sórí prógráàmù mi láìmọye ìgbà rí. Ó wá mọ̀ pé ó wá Olúyọ̀lé FM nígbà tá a wà lódì fẹ̀rọ. Ọmọ mi dáadáa, ọmọ alálùbáríkà tó yàwọ̀. Ìjọ tí mo gbé wá sàkúrẹ́, ó ní malaria ńjọ́ náà, ó ń gba omi. Bó ṣe ní malaria tó, ó sì kú ò lọ́ọ̀sìpìtù láti Èkó, ó sì wá ṣeré náà. Nígbà tẹ́mi tiẹ̀ tó ń hàrá sí pé ọmọ pẹ́ ò tó dé ó lára àwọn òye. Mo ní bọ́ bá ti ṣeré wákàtí bíi mélòó yá jápa ni o. Orí fẹ́ǹsì la gbé gbàǹjọ́ náà. Àlọ́ fẹ́ lọ change aṣọ wọn ń bọ̀. Lọ́rọ̀ àwọn ará Àkúrẹ́ ọ̀fẹ́ ọ lọ. Ẹ̀ńtà ń wínú ẹ̀gbọ́n ọ̀gbá búrò òjò làwa àti ẹ̀. Bàbá sì rí wa yóò pé bàbá Kọ́lá Olóòtú, ọdún mélòó làwa náà. Ó dáa gan-an. Ó sì wà lára àwọn tó contribute ìlọsíwájú tó pọ̀ fún fújì. Mo súnmọ́ Saheed Òṣùpá, Saheed Òṣùpá Kórèdé, Saheed Papa. Mo súnmọ́ dáadáa. Nígbà mo ń ṣe 25 years anniversary, òun àti Barrister ló ṣeré. Ó dẹ̀ ṣe dáadáa. Nígbà tí mo tún sòkú bàbá àtìyá mi, Saheed Òṣùpá ló wá ṣeré, ó sì ṣe dáadáa. Ṣùgbọ́n ìwà tí ń bẹ lára Saheed Òṣùpá, ìwà Barrister ni. One way traffic, ẹni ọba kọ́kọ́ wá sọ̀rọ̀ fún ní ọgbọ̀n, kò ní máa ṣèwádìí káàkiri pé ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́n. Ìwà rẹ̀ bí ìwà ológun sì ni. Yóò bá báyàn ṣe, yóò bá ṣe, bí ọba sì ní báyàn ṣe, yóò gà fara fún tọ̀. Wọ́n láìkí wà bẹ́ẹ̀. Ó ń ṣe mí, ọ̀ ń gbà mí, àti ṣe é dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni titun rẹ́rìn-ín sí ni. Bẹ́ẹ̀ ọba ní báyàn ṣe, kó gáfárà fún yàn, kọ́mọ́ sí kọ́mọ́ gbà. Ó náà kó ipa tó pọ̀ nínú iṣẹ́ fújì o. Mo fẹ́ sọ pé ọ̀rọ̀ Saheed Òṣùpá, Pàṣọ àti Adé Saheed Òṣùpá, ó jẹ́ kẹ́mi eré fújì oògùn díbi tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀yìn rí bíi controversy tí ń lọ ní orí fújì yẹn. Tó bá ṣe pápàlà náà ni pé Musiliu Haruna Ìṣọ̀lá àtàlápàlà kan náà ń búra wọn ni. Tí wọ́n jọ ń sọ̀rọ̀, tí wọ́n jọ ń jagbà. Ẹ̀ bá rí wípé àpàlà náà bá lo òkè. Níjọ́ ohun tí àwọn alápàlà máa búra wọn. Ṣẹ̀fíù Àyànní o, Haruna Ìṣọ̀lá ní Kásùmọ̀ Àdìó. Eré àpàlà ó ń lọ sókè lálálá ńgbà. Níjọ́ tí controversy tẹ́ ẹ ní ń wà yìí tí ọ̀bá sínú fújì mọ́, ìjọ náà lẹ́ẹ̀mọ̀ wípé ice water. Ẹni à ń sì pé bẹ́ẹ̀ yíyan lọ ó di tànú. Olúwa rẹ̀ wọkọ̀ ẹni ìtànú, ọlọ́mọ sì já wọkọ̀ ẹni ìtànú. Ó dáa kí wọ́n máa rí nǹkan wí sí yàn, either negative or positive. Ó dáa kí celebrity kí wọ́n máa rí nǹkan kan wí sí. Negative ò gbọ́dọ̀ pọ̀ jù ni. Either negative yóò gain ńbẹ̀, either positive yóò gain. Mo súnmọ́ Wàsíù Àyìndé lọ́wọ́ àṣírí ńgbà tí mò ń ṣe oyè tí mò ń jẹ mọ́gàjì. Mo lọ interview Wàsíù Àyìndé, ó ṣe wá lálejò débi wípé ó tún ní sáà lọ́njọ́ náà kí wọ́n máa pẹran, wọ́n máa ṣe súyà mọ́ ní àápadà, ó sì ṣe dáadáa. Ṣùgbọ́n bí mo ṣe tì í tó, bí mo ṣe gún kẹ́sẹ́ tó wípé kó sọ̀rọ̀ nípa Barrister àti Kollington, ó ní rárá o, èèwọ̀ ni, ọmọ kì í sọ fún ìyá rẹ̀ kó pàdé mọ́. Ó súnmọ́ Barrister. Barrister wálé mi, àjọ jẹun. Barrister lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ lo studio tó wà nínú ilé mi lólúyọ̀lé. Gbogbo ń tẹ̀ ń rí tí ń gé sórí nẹ́ẹ̀tì káàkiri ohun, èmi ni mo ṣe interview fún Barrister nínú ilé mi mo ti ṣe. Ọwọ́ á dùn mí gan, àlò kámẹ́rà ńjọ́ náà, audio ẹ̀ la ní. Ẹ rí i pé wọ́n máa gé fọ́tò sí i, a lò fún rédíò. Interview tẹ́ ń gbọ́ tẹ́ ń gé káàkiri yẹn, ó ti pẹ́ o. Ẹjọ́ mo lò lórí rédíò ní Mọ̀pó. Nígbà tí interview yẹn ó fi parí, èrò tó ti wà Mọ̀pó ti lé ní 2,000. Wọ́n á pàdé Àlàájì àgbọ̀n rò pé láìfò ẹdúró ẹdúró, wọ́n ń bọ̀ wá gbé wọn. Ní mo ṣe ara kúrò láàrin wọn. Wọn lẹ́lòmíì ò kúrò ńbẹ̀ títí dago 3 ọ̀sán ìjọ náà ní Àlàájì àgbà wà nù lé tá a gbóhùn rẹ̀ ní ìsìn. Mo súnmọ́ Àlàájì Kollington Àyìnlá kébé ń kó ara. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ tí wọ́n ń gé wélewèle yẹn, stúdíò mi ni a ti record ẹ̀. Èmi ni mo interview Àlàájì Kollington Àyìnlá lórí Facebook tó fi sọ̀rọ̀ nípa Wàsíù Àyìndé. Gbogbo wọn mo súnmọ́ pátá. Ṣé ẹ rí gbogbo ń tẹ̀yìn wípé kinní kan controversy gbà wo sàábẹ̀ fújì ní o, ànábì fújì ní nǹkan kan, ara àlùbọ́sà, Maggi àti Gbogbo nǹkan tí ń jẹ́ kọ́bẹ̀ ó dùn tí ò jẹ́ kí fújì ó kúnnù. Ẹ mọ̀ pọ́wọ́ tí hip hop ń gbé, ó ti fẹ́ mọ̀ dọ́gbọ́n dáìsì wọ́tà sí fújì. Tá a bá ní ká fojú sùnùkùn wò gẹ́gẹ́ bí authority tí mo jẹ́ nínú entertainment, màá máa sọ fún yín pé Kollington la kọ́kọ́ gbọ́rò tó kọ́kọ́ star lórí ọmọ onípákó. Lẹ́yìn ẹ̀, àwo Barrister náà tún milẹ̀, ṣùgbọ́n Barrister ló ní fújì ẹ̀. Ń tó fa wàhálà gbọ́n mi sí omi ò tó láàrin àwọn audience àtàwọn fans Barrister ni wípé Kàwú Àmínú tí wọ́n ka ọkọ rẹ̀ kí wọ́n tó dákọ rẹ̀ mọ́ Barrister, wọ́n á lọ gbọ́ record ẹ̀, wọ́n wá ń criticize pé fújì kọ́ leléyìí, ń kọ sákàrà ni. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín wípé níjọ́ náà lọ́hùn, gbogbo tí wọ́n máa ń pè ní fàájì ni wọ́n ń pè ní orówó ṣe fújì. Barrister ti lo maturity, làákàyè yẹn náà sì ni Wàsíù Àyìndé kọ́ lára Barrister. Ẹ rí ọ̀rọ̀ fújì tá à ń sọ yìí, ẹni tí ó pìtàn fújì yóò ready láti gba oríṣiríṣi controversy tí wọ́n ó ju oríṣiríṣi ògúlùntùlù. Tá a bá mú Kollington, Barrister nínú onífújì tọ́lọ̀ ń tètè dáhùn, tọ́lọ̀ ń tètè gbóhùn rẹ̀, tọ́lọ̀ ń tètè gbàdúrà rẹ̀, Adéwálé Àyùbá. Lẹ́yìn yẹn, Òbésèré tọ́kárí ayé là ń sọ yìí o. Sẹ́ẹ̀rí àsìkò Sàmánì, Bọ́bù Àyùbá, Òbésèré, time yẹn náà ni Rasidi Àyìndé náà ń jáde ńbàdàn. Kò pẹ́ rẹ̀, òun ni Olúgbòhùn gbòmí jáde lẹ́kọ̀ọ́, ìyẹn Sínà Àkànní. A tètè ṣàwó, kí ni mò ń sọ yìí o? Ẹlòmíì ti ṣàwó márùn-ún mẹ́fà kó tó star o, ṣùgbọ́n njọ́ tó wọ limelight, àwọn tó gbèsè fi wà láò, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ó ti ṣàìmọye record kó tó kọ́. Ṣẹ̀fíù náà dìde, gbogbo wọn ń fayọ̀ pa Ọlọ́run láàánú, wọ́n ń yọ̀ sọ́lọ́run lọ́rùn. Ta ni ọ̀wárí ṣe, ta ni ò make ẹ̀nu gbogbo wọn? Kò sí. Ọ̀dà bí ọmọ kan tí wọ́n ń sẹnu wátawàta lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ fi mí trend. Tí wọ́n bá ti ń interview wọn, èmi àlóhùn lọ́ba onírìírí ayé, èmi àlóhùn ní àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, èmi àní kìnní kan. Ntí wàá ń pa mí lẹ́rìn ni pé ọ̀ọ́dẹ́ báńkì ọ̀ọ́mọ account mi, ọ̀mọ yìí mo ní. Kọ́lá Olóòtú kan lówó ni kò lóko jù ń lọ. Tọ́ ọmọ bọ́yá mo ló lọ àbí mo lò ó lọ. Àwọn kan ń sẹnu wáyàwáyà, ìmí ní 73 years lòun. Ọmọ tí ń pè mí ń bù ọ̀dà ní ń tan àwọn oníwèé ìròyìn jẹ. Àwọn blogger náà wọ́n lanú lẹ̀, wọ́n ń gbọ́ra dáadáa, wọ́n sì ń sẹnu wátawàta. Ẹ wo báńkì àtàpọ̀ kálukú ni ọmọ sọ déédéé bí ó dé. Èmi ní authority lórí pé tí n bá pè bá a sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ni mí. Mọ́gàjí yẹn ló ń gé gbogbo oyè kúrò lára mi. Oyè 16 ni mo jẹ́ kí n tó jẹ mọ́gàjí. Gbàrà tí mo ti jẹ mọ́gàjí ilé Adésún, ó ti gé gbogbo ẹ̀ torí pé wọ́n gbà pé ọba lọ́la ni wọ́n pè ní mọ́gàjí. Olúbàdàn kò sí nǹkan kan mọ́. Nígbà mò ń jẹ mọ́gàjí, wọn ni wọn ò gbọ́dọ̀ jọ́nárárì oyè kankan kí baálẹ̀ kan àbí ọba ìlú kan ó tún máa jáwé lé ọ lórí, o ti pọ̀ jù bá ń lọ. Mo ní authority lórí ibà sọ̀rọ̀. Mo ní fọ́tò tí mo ní evidence tí mo ní fídíò ẹ̀. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Ọba Lámìdí Pánkó pé akọ ẹmọ́ tí bá olóko pààlà. Lámìdí ọmọ gbọ́rùn sọ̀hún kọ́ mọ́ gbọ́rùn ṣògòlàlà kejì. Ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run, olówó ládùúgbò bàbá Gbádégẹṣin. Aláàfin lọ, Ọlọ́run ọ̀lọ́. Ọba pé ìwọ ló lórí ẹ bá sọ̀rọ̀ kínní kan. Lẹ́nìí, láì fi gbéraga kún, kò sí ẹnìkan lẹ́yìn ọ̀gá mi tó fi iṣẹ́ tí mò ń ṣe yìí lé mi lọ́wọ́. Mo sì jẹ́ ká ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi lọ̀gá mi o. Kọ́ládé Àlàbí, ọmọ ọba lóde Òṣogbo, iṣẹ́ kíkọ́kọ́ ni mo bá dọ́dọ̀ rẹ̀. Ọ̀rẹ́ là ń ṣe, olórí talent lára mi tó tàpù ẹ̀. Tá a bá yọwọ́ ẹ̀ lálọ́mí àmọ̀lé nìkan mo lè tẹ̀ fún nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ní Nàìjíríà. Kò sẹ́ni tó jù mí lọ nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ Nàìjíríà yìí. Ọba ti lo 40 years àbí ó ti lo 41 years, ẹ̀ ó sì mú proof and evidence. Kì í ṣe pé mò ń ti ń sọ̀rọ̀ ń kọ̀rọ̀ yàrá mi, mò ń sọ̀rọ̀ ń sùkú kọ́ la fẹ́ sọ yìí o. Tó dórí rédíò táyé ń gbọ́, 41 years. N tó fàjà ni ọ̀rọ̀ eré fújì tí Alhaji Wasiu Ayinde ṣe. Alára wa lára òrùrò òun ẹ̀yìn ló kó àìsùn ó kó àìwo. Barrister, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe record yìí, mo gbé Barrister wá. Barrister ní bọ́ bá ṣe wù kálukú ló lè pìtàn fújì. Ah, kábíyèsí Olódùmarè, bí gba Barrister mọ̀ ń tó fẹ́ ṣẹlẹ̀, ó ní kọ́lọ̀ ń sọ àwọn olólùfẹ́ òun, kọ́lọ̀ ń sọ òun náà. Bọ́ bá sásìkò tóun náà ó pìtàn fújì, kálukú ọgbọ́. Ṣùgbọ́n ikú kòkòrò ọ̀já gbádùn obì ó gbó, ikú ọ̀já gbádùn Barrister tó fi lọ. Bá tún ìtàn yẹn pa bí ọba ṣe pa bí ọba ṣe lọ. Wàsíù Àyìndé ti pìtàn fújì tiẹ̀. Ẹni tó bá rò pé ó yàtọ̀, ó náà lè tún tàn fújì pa. Àwọn lè tún tàn fújì gbé kalẹ̀ pé báyìí ni, báyìí ni, báyìí ni, kò sí nǹkan tó burú. Ṣe é rí láti pé kẹ́nìkan dìde, kẹ́nìkan sọ̀rọ̀, kẹ́nìkan ó ṣe gbá, kẹ́nìkan ṣàwò, kálukú ló fẹ́ trend o. Ọ̀sẹ́ni tó fẹ́ kí wọ́n máa pò ìhun ní ọmọ lágbájá for life. Bí mo ṣe ń pe Kọ́ládé Àlàbí lọ́gàá mi, mo pọ̀ nínú ẹni tí ọ̀ka nǹkan kan nínú oore tọ́lọ́hún ṣe fún mi àti ọlá tọ́lọ́hún dá mi nínú láì sọ̀rọ̀sọ̀rọ̀. Tó bá jẹ́ lòmí, ó sì jẹ́ pé ọ̀rẹ́ lòun àti Kọ́ládé fi bẹ̀rẹ̀, ọmọ nílá láti proof pé Kọ́ládé lọ̀gá wọn lọ̀gá mi, kò yọ nǹkan kan kúrò lára mi. Ó tún jẹ́ ńlá lùbáríkà sí lófin tí mò ń jẹ lé mi lọ́wọ́.